Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Kí Ọlọ́run lára ẹnì kọ̀ọ̀kan wa. Kí Ọlọ́run kó mọ́ ṣàì kún gbogbo wa lọ́wọ́ nínú gbogbo àdáwọ́lé wa. Ọlọ́run bá kò ní dá wa láàmú. Pàtàkì jùlọ ní àárọ̀ yìí, mo fẹ́ try láti make àwọn clarification méjì kan sí mẹ́ta. Àwọn bí advert tá bá la ní pẹ̀lú ògo Ọlọ́run àti rí ààyè fún láti pé a ó compose wọn àwọn tí a bá fẹ́ ṣe lé lórí. A fi lè polówó. So gbogbo àwọn tí Ọlọ́run bá fún lágbára láti pé bóyá àbí wọ́n bá need nǹkan kan láti pé wọ́n fẹ́ ká wọ́n bá wọn polówó rẹ̀. A ṣetán láti bá wọn gbé. Bẹ̀rẹ̀ láti orí pé a fẹ́ ṣe mọ̀lúd ni, ẹ wá gbé wa live, ẹ wá ṣe gbogbo ẹ̀ live. Káyé orí wa, à ń ṣe ìyàwó ni, à ń ṣe ìkómọ ni, à ń ṣe gbogbo ẹ̀ ni. So pẹ̀lú ògo Ọlọ́run, àwọn team wa wọ́n wà níbẹ̀ tí a bá ti ní àwọn arrangement tí a bá jọ ṣe pẹ̀lú ara wa, ó lè mọ dé bẹ̀. So but ohun tí mo fẹ́ try láti pé ká clear láàárín ni pé àwọn pípé pọ̀ gidi gan pẹ̀lú àwọn event tó ń ṣẹlẹ̀ ní ìsìn lórí social media. Ògbómọ̀ṣọ́ ti di center of economy for bloggers ní lọ́wọ́lọ́wọ́ bá ṣe wà yìí, not even in Southwest, in Nigeria generally. Àwa make àwọn little little research wa lórí and we've seen how much people are benefiting in telling lies. So people tell lies a lot, cut the videos ìṣẹ́jú 2, ìṣẹ́jú 3, kan fi parọ́ lọ. At the end of the day, ẹ wá padà rà lọ mọ béèrè pé ṣé báwo ni ọ̀rọ̀ yẹn ti ṣe rí. Ẹ bá ń béèrè pé báwo lọ̀rọ̀ ti ṣe wá, máa dín nǹkan tí èèyàn máa dọ́ bojú pé ṣé bọ́rọ̀ ti ṣe rí ni. I was able to be online with one of my wonderful person for almost one hour today on calls. What happened? Understanding padà bá wa lórí àwọn ọ̀rọ̀ tó ń sọ ni, but it's a different case entirely. Ojú tí àwọn fi ń wo ohun tí mò ń ṣe, ojú wípé lágbájá èèyàn burúkú ni, ó ń dá wàhálà lẹ́nu, ló ń ṣe kíni, ló ń ṣe kíni. But are people really asking what is the genesis of the whole thing and what is really going on? Kí ló dé tí wọ́n fi ń bínú Yunusa? Has people able to find out àti pé he knows me? I doesn't look like somebody. A jọ dàgbà pẹ̀lú táwọn wí ni pé he knows me, but it doesn't look like somebody tí ó pé yóò di ojú ó dínà di ìrìn àjò ẹnìkan, àbí pé oore kan ń bọ̀ wá láti bá bẹ́ nìkan tó yẹ pé yóò, but instead mo jẹ́ nìkan tí mo dúró ti èèyàn lórí gbogbo nǹkan tó bá fi ń ṣe ni. Bá dúpẹ́ fọ́lọ́run, ẹ jẹ́ kí n mú kankan make clarification kankan tí mo. Alákọ̀ọ́kọ́ ni pé mi ò jà fún Ayélára o. Ogun tí mò ń jà, ogun tí mò ń fà, mi ò jà fún Ayélára o. Mò ń jà fún òdodo ni, mo sì ń jà fún ìfẹsẹ̀múlẹ̀ òdodo nílùú Ògbómọ̀ṣọ́. Níbi tí mo ti ń ja ìjà wọn ní ìjà tí àwọn àìmọ̀ ti bọ́ sínú títí Ògbómọ̀ṣọ́. Láti pé mo ní láti dúró láti make clarification, láti pé kí n defend àìmọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ ní gbogbo ààyè. Abẹ́ bẹ́ẹ̀ la wà tí ìjà àwọn bàbá wa, ààrẹ Mùsùlùmí, Báṣọ̀run Mùsùlùmí, aṣojú, town planning, Alhaji Abdulaziz town planning, Waska àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tíjà tí wọn náà tó fi wọlé. Àwọn èèyàn ni wọn ò mọ̀ tí ń ṣẹlẹ̀ lóde, but àwọn eléyìí náà níjà tí wọn lábẹ́nú níbi tí wọ́n ti bà wọ́n lórúkọ jẹ́, tí wọ́n ti bàṣẹ wọn jẹ́, iṣẹ́ tí wọ́n ṣe kalẹ̀ l'Ógbómọ̀ṣọ́ táwọn kan jókòó tí wọ́n rò pé àwọn tí ẹ lè rí ìbàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run kò lè ṣe ìbàjẹ́ fún wọn tí wọ́n ń ṣe. Ọ̀tọ̀ ni mò ń gbìyànjú láti pé kí n penetrate sórí àwọn yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lábẹ́nú. Kọ́lọ́run tó wá pé kọ́rọ̀ tí kábíyèsí náà kó ṣẹ̀ tó wáyé. Nígbà tọ́rọ̀ tí kábíyèsí náà wáyé, a gbìyànjú láti pé ká jẹ́ pé enlightenment yẹn kó máa kan àwọn èèyàn pé wọ́n employ service ẹ̀ ni wọ́n ṣe ti employ service mi ṣe, isn't that worth doing? Láti pé kí n dúró lórí òdodo kó sì takú ti òdodo lọ́rùn láti pé kí nǹkan kó má bàjẹ́. Àwọn fẹ́ ba ìlú Ògbómọ̀ṣọ́ jẹ́ ni. Nínú àwọn agenda tí wọ́n ní ní ìsìn tó jẹ́ pé àwọn àṣírí tó jáde sí mi lọ́wọ́ lẹ́nu ọjọ́ méjì lórí àwọn agenda yẹn ni pé àṣírí yẹn ni wípé àwọn tán ń lò wọ́n, àwọn gangan kọ́ ni o nígbà tí wọ́n fi bẹ̀rẹ̀ ara wọn ni agenda tí wọ́n ní. But in the process wípé wọ́n ń wá agbára kún agbára, wọ́n ń wá àwọn èèyàn kan support àwọn níbí ní níbí lọ́hùn tó ń bá kálẹ̀ káàkiri. Lábẹ́ agbára kún agbára tí wọ́n ń wá káàkiri ló fi bí tí wọ́n fi wá ń wá àwọn èèyàn kúnra láti ta. Nínú àwọn tó ń wá kúnra láti ta, ó wá jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n rí pé táwọn pẹ̀lú wọn bá jọ ṣe yóò di nǹkan tó rí pé àwọn ń rí owó gidi gan láti ìlú òkèèrè. I don't want to discuss which country is it precisely, but a lot of them knew very well. Wọ́n dẹ̀ mọ̀ dáadáa wípé àwọn benefit láti òde. Léyìí tán sì fẹ́ fi Ògbómọ̀ṣọ́ náà tán fẹ́ fi Mọ́sálásí Ògbómọ̀ṣọ́ ṣe pé, ah, a ní followers náà, ẹ wo bó ń ṣe àwọn followers ẹ rí yẹn o, ọjọ́ tó ti pẹ́ ni o. Àwọn ẹni Ọlọ́run náà ti bẹ Ọlọ́run fún bẹ́ẹ̀ yẹn ni. Ẹ bá sì rò pé ó bá ń kún ni kó kún ju anywhere lọ. Ẹ mọ́sálásí mélòó? Over 120 mosque, Central mosque ló wà ní ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. So tán bá wá dá gbogbo àwọn eléyìí jọ, tán bá ní kán mọ̀ wá sí ọjà Agbósó, lè gbà yẹn ni? Kó lè gbà yẹn náà. Kò nídìí kan máa fi kinní kan fi jújú kan máa fi ju àwọn kan lórí pé wọ́n pọ̀ níbì kan ju ibì kan lọ ní kinní kan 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 ni. Common sense is enough láti pé ká máa bi ara léèrè pé ṣé àwọn àyímọ̀ yẹn náà bọ́n ṣe wà nínú gbogbo mọ́sálásí wọn round, ṣé bẹ́ẹ̀ náà ni wọn ò ṣe ráyè tó fi jẹ́ kí wọ́n fi wá fojú sí owó mọ́sálásí ti Central Mosque tán fi wá ń rí, tán fi wá ń kó jẹ? Kò tọrọ ìgbé kì í gbé ìjà lọ́kọ̀ọ̀kan láàmú mú jáde fún yín láwọn pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe láti pé kẹ́ fi defend wa, kẹ́ fi defend irọ́ fún wa l'Ógbómọ̀ṣọ́, kó lè work. Ṣẹ́rí problem tó wà ń bẹ ni pé èmi bí Zubairu Muhammed, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Zubairu Muhammed Taofik lọ́ba ní ká ẹ fẹ́ gbọ́yùn àbí mi ò ní dákẹ́ àfi tẹ́ bá gbẹ́sẹ̀ síbi tó dáa. So ó dá yín lójú ni sọ̀rọ̀ ara yín dá yín lójú lẹ́wọ̀n ẹ̀sìn lọ rí penetrate wọnú ìdílé onídìílé kálẹ̀ káàkiri pé ẹ fẹ́ kí ìdílé oníkálukú kó tú. Wọ́n lọ́hùn gbogbo tó bá máa san fáwọn tó bá tu ìdílé onídìílé, wọ́n lọ́hùn mọ́sá bá ṣe fún wọn. Gbogbo ẹni tó bá sì tu ìdílé onídìílé, gbogbo nǹkan tó Ọlọ́run bá máa san lẹ́san fún gbogbo àwọn tó máa ń ṣe, Ọlọ́run ní kó máa san fún wọn. Ẹ̀rí ọkàn yóò máa jẹ́ gbogbo wọn. Ẹni tó bá sì wà nínú ìdílé gan fúnra rẹ̀ tó yẹ pé kò dáa, kò dúró pé kí ìdílé òun kò dúró kò dáa ló bá ṣe bẹ́ẹ̀, gbogbo tó Ọlọ́run bá máa san fún àwọn èèyàn bẹ́ẹ̀, Ọlọ́run bá yóò san fún wọn. Torí kan tí mo mọ̀ ní pé títẹ̀mí yìí kò lè jẹ́ tuntun lójú mi. Mo I'm very very I'm very ní ìsìn náà ṣẹ̀ṣẹ̀ wá ń dùn mọ́ mi gidi gan pé yes, alhamdulillahi, ní tí mò ń ṣe ó jẹ́ àtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run ọba. Ọ̀dọ̀ èèyàn ni mo fọkàn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo á rí pé ó ti já àtẹ́wọ́gbà lórí ẹjọ́ torí pé ní tí ń ṣẹlẹ̀ sí mi, mo rí bí fi fẹ̀yìntì láti fi sọ pé tọ̀ tèmi náà jọ ti lágbájá, tèmi náà jọ ti lágbájá. Àwọn ẹbí ànábì náà lé ànábì kúrò ní Mẹ́kà náà, àwọn family rẹ̀ ni. Sáwọn family rẹ̀ náà sì wọ́n gbógun tì, níbo lọ̀rọ̀ wọn dà? Àwọn ìran wọn sì ń sunkún dọ̀la, kò bá wọn. Ẹ́ kí ló ṣẹlẹ̀ sí àwọn mentors tèmi tí mo sọ pé mi náà tún ń tẹ̀lé, tí wọ́n fi ọ̀nà mọ̀ mí láti pé kí n mọ ta là ń pè ní Ọlọ́run àti ta là ń pè ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Ṣé ó Tijani ó gbógun tì náà, òun náà kù lábẹ́ àwọn òrùlé àwọn family ẹ̀. Ayé padà mọ́ wọn, ò dẹ̀ fẹ́ ká yé ọmọ náà ni tí ó sì tàn mọ́ láéláé. Ká tó wá pé ṣé Ibrahim Saibul Wakati wa Saibul Faida, ṣé Ibrahim Niass ó gbógun tì. Èmi dé tọ́ ibà, mo dé gbogbo ẹ̀, mo dé gbogbo kàràkàrà ibi tó wà nǹkan ọ̀la, mo dé bẹ́ẹ̀ báyìí, mo ń bomi lójú bó ní ẹ ṣe wà ilé bàbá rẹ̀ nǹkan kan sì gbógun tì gbogbo wọn lọ. Lónìí ńkọ́, kí ló dà? Ṣé Ibrahim, àwọn èèyàn ti kígbe ìyá sí o, ìyá sí o, ìyá. Bó tilẹ̀ jẹ́ pé kò tẹ ó wà lójú ọ̀nà, kò sí lójú ọ̀nà ní tán wí, ó wà lọ́nà, kò sí lọ́nà, àwọn èèyàn ti kọ́kọ́ pariwo Niass as against radiyallahu ta'ala anhu. Ẹ kàn ń pariwo Niass yẹn, tí wọ́n bá pariwo Niass, kì í ṣe pé ládàá kan ló ní níbẹ̀, kì í ṣe pé ó jẹ́ pé àdúrà kan lè ṣe fún Sheikh Ibrahim, but radiyallahu ta'ala anhu tẹ́ ṣe, ẹ tọrọ ìkẹ́ fún àti ìgẹ̀ fún wọn. Ìkẹ́ àti ìgẹ̀ náà yóò sì tún àwọn báyìí. Ìyọ́nú Ọlọ́run bá tẹ tọrọ fún wọn àti àdúrà tẹ ṣe fún yóò mọ̀ báyìí. I'm not going very deep torí pé àfa kọ́ ni mi ò ní wulẹ̀ pé ká máa ṣẹ̀ṣẹ̀ máa elaborate pé bó ṣe rí, ká máa fẹ́ lójú, ká máa ṣe kíní kan. Mi ò ní time láti ṣe confrontation pẹ̀lú àfa kan pé lọ́ọ́ rí mú àyà kan mọ́ ò lè dára ẹ láàmú. Zubair Muhammed Taofeek, I have thrown in the towel pé èmi ò kí n ṣe àfa, so at the same time mi ò ṣetán láti máa compete pẹ̀lú àfa kan pé ọmọ wí àbí kò mọ̀ wí. So for that, ẹ foríjì mi nípa yẹn. So gbogbo àwọn tí mò ń wí, mo mú example wa ni wọ́n lé wọn kúrò nílé bàbá wọn. Lónìí ńkọ́, gbogbo àwọn tó ṣe ẹ́ nìsín, wọ́n padà jẹ̀ka, wọ́n padà di ẹrú. Àwọn ọmọ àwọn onítàn ni wọ́n di ẹrú lábẹ́ àwọn ọmọ Sheikh Ibrahim. Bẹ́ẹ̀ náà ló ṣe nígbà tí ó Tijani, bẹ́ẹ̀ náà ló ṣe nígbà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ànábì Yusuf, gbogbo àwọn ẹbí rẹ̀ pátápátá, gbogbo àwọn tán lọ́ọ́ padà sọ sí kànga, Ànábì Ọlọ́run ní gbogbo wọn. Tí wọ́n padà sọ sí kànga ẹ wọn ò sọ pé kì í sọmọ bàbá àwọn, ṣùgbọ́n àwọn ò fẹ́ kó sáyé nítorí pé àwọn ò fẹ́ káyé ọmọ. Bí wọ́n ṣe wá sí pé káyé ọmọ òun gan kan bóòlù ṣe padà já sí. Wọ́n ṣe é níṣe táyé tó fi mọ̀ kọjá àlà. Èyí táwọn eléyìí ṣe ní ìsọjí kí n tó mọ̀ pọ̀lọpọ̀. I have been receiving a sympathy call. Ṣé bí náà ló pa àwọn eléyìí mọ́? Ẹbí ni o, ẹbí ni o. Alhamdulillahi, Ọlọ́run ti fi títí ó ti fi hàn ẹ́ bí wọ́n ti ṣe rí nìyẹn. So alhamdulillahi, tí ẹbí bá fi lè mú ẹni tán pè ní ọ̀tá èèyàn tó fojú hàn, Gbogbo ayé pátápátá tí wọ́n mọ̀ pé lágbájá yẹn ọ̀tá yẹn ni. Mi ò ráyè títí ẹ̀. Mi ò lẹ́nu kankan tí mo fẹ́ pè lẹ́jọ́. Mo ti parí ẹjọ́ gbogbo àwọn tẹ́lẹ̀ tán bú mi yẹn. Wàláì, mo ti parí ẹjọ́ rẹ̀. Ṣẹ́rí bọ́n ṣe mú àwọn tán mú lọ lọ́kọ̀ọ̀kan yẹn? Wàláì, bí wọn ò ṣe directly sí ìlú, wọn ṣe directly sí ibòmí, gbogbo wọn padà fojú balẹ̀ ẹjọ́, gbogbo wọn padà lọ sẹ́wọ̀n. Wàláì, sún ibi láìlẹ̀ sí láìláì láhùn. Àfi tó bá yẹ pé lórí èké ni mo fi ń ṣe nǹkan tí mo ń ṣe lóko. Tó bá jẹ́ pé lórí èké ni mo fi ń ṣe nǹkan tí mo ń ṣe lóko o. Bọ̀ tó bá jẹ́ pé mi ò kí ń ṣe èké lórí rẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi yẹn, wàláì tàláì, sún ibi láìlẹ̀ sí láìláì láhùn. Iṣẹ́ tẹ́ ṣe, Ọlọ́run gbélé yín lọ́wọ́. So kò nídìí pé à ń jà mí ẹ lọ́kọ̀ tí wọ́n ó sì pé lágbájá ta la rí bá wí. Wọ́n dé bí aláyẹ nìkan dáa pé mo wà nínú ilé Àmọ̀tẹ́kùn níbo nílé bàbá títí mi. Yóò wá wá, yóò tiẹ̀ wá gan pa báyìí. A kò ní dá fẹ́ni tó ní kọ́ mọ̀ bọ̀. Àtẹni tó bá sponsor rẹ̀ àtúbọ̀tán bàbá ńlá bàbá wọn kò ní dá. Tí wọ́n gan wọn ní wọ́n ti wọ́n tiẹ̀ ní sọ̀rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà already. Kódà kó sì pẹ́ jẹ́ èmi ni. Wọn ò lè rúre kan sọ̀rí. Wọ́n á mú pé wọ́n á jókòó, wọ́n á pé wọ́n mọ̀ bọ̀ wá síbẹ̀ yẹn. Wàláhì, orúkọ rẹ̀ bàbá mi kan ní ó bá ṣẹlẹ̀, àwọn ò fi ẹ̀jẹ̀ wẹ̀ ni. Bàbá àfẹ̀jẹ̀wẹ̀, childhood friend bàbá mi, mọ̀rẹ́ Àlàmú àfẹ̀jẹ̀wẹ̀. Wàláhì, wọ́n fẹ̀jẹ̀ wẹ̀ ni. Nílé bàbá títí mi wọ́n á pé wọ́n wá. Season film ni èmi. Wàláhì tàláhì. Ẹ fọkàn yín balẹ̀, ẹ jẹ́ ká máa bú mi, ẹ jẹ́ ká máa ṣe nǹkan tó ń ṣe. Gbogbo àwọn ẹni tó ń pè lọ́ba ní ká pè lẹ́jọ́, lọ́ba ní ká ṣe, I don't have that time. Kí pé mi ò ní time. Time tí mo ní, mo ní láti jókòó kí n fi satisfy, kí n fi bọ́ lọ́wọ́ bá ṣe. It's more precious for me than kí n mọ̀ pé mo fi lọ sí court, mo fi ń gbé yẹn kálẹ̀ káàkiri. Èrè wo mo fẹ́ jẹ́ mẹ́sì torí pé wọ́n bá tì mọ́lé ẹ̀fọn jẹ́ kíní kan jẹ́. That nínú kẹfọn, nínú kí n fi yàn lẹ̀kọ́ ẹ pé kọ́nà ọba kò ṣẹ̀gbà fún olúwa rẹ̀ bẹ́ẹ̀ fún ara rẹ̀ àti kí n jẹ́ kẹfọn jẹ́ ìwúlò fẹ́ wúlò. Ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, tẹ́ ń sọ̀rọ̀ nípa rẹ̀, ẹ dákun, ẹ má fi ṣe bínú, ẹ má fi ṣe bínú. Tí mo bá fẹ́ sọ fún yín pé bóyá mò ń ṣiṣẹ́ kankan lọ́wọ́ láti fi tù yín lójú pé mo fẹ́ gbé, mo fẹ́ ṣe kíní, mo fẹ́ ṣe kíní, wàláhì mo purọ́ fún yín, Ọlọ́run ọba yóò sì mú mi. Mo bá ní kí n ṣe pẹ̀lú kó lè bá kí n dáyà já, èrè kí ni mo fẹ́ jẹ, ọ jáyà kò sì rí bẹ́ẹ̀ mọ́. Mo dáyà já. Ìgbà mo wá dáyà já yẹn kò wá rí bẹ́ẹ̀ mọ́. Lọ́rí fọkàn ara rẹ balẹ̀, mi ò lè fọlọ́pàá mú ẹ, àmọ́ mo ti fi ìtọ́jú ọlọ́pàá, mo ti dé kalẹ̀ fún ẹ. So páńpẹ́ ibi tó wà kó sí nínú rẹ̀, Ọlọ́run ọba nìkan ló yé, mi ò lè sọ. Nígbà táwọn tọ̀hún náà rí mi tán mọ̀ sí pé lọ́ba lẹ́wọ̀n, lọ́ba lẹ́wọ̀n, lọ́ bá sì ti pè mí tán pé lọ́ba lẹ́wọ̀n, ó ṣeun o, Ọlọ́run ó pín ire kárí, ó ṣeun o, Ọlọ́run ó pín ire kárí. Sọlọ́run ti bẹ̀rẹ̀ sí mọ́ pín báyìí. Ọdọọdún náà ni tí wọ́n bá lọ Mẹ́kà náà, kí ẹ pé lẹ́ẹ̀kan náà, ọdọọdún náà wọ́n bú àwọn tán bú, wọ́n ti bú àwọn mẹ́rin ní ìsìn tán ti múra tán ti lọ rí ṣe. Bí ó múra wọn lọ fún ní ìsìn níbí complete iṣẹ́ hajj ni, hajj àtìmọ́lé náà lọ ṣe ní ìsìn, only God can tell. So náà wọ́n fà mí léwu tó ń ṣe gbogbo, I didn't say anything. Wọ́n bí ebu. Wàláì, wàláì, life wire ni mí. Life wire ni mí. Tẹ́ ẹ̀ bá fara gbá mi, wàláì tàláì, yóò gbàgbà kúgbà. Ẹni mo fi máa wà very careful pẹ̀lú anybody tẹ́ ẹ̀ pẹ̀lú ẹ̀ bá jọ ń ṣe. Kí ló gbé mi wọnú kíní yìí ni mo fẹ́ sọ fún yín láàárọ̀ yìí nísìn. Kì í sọ̀rọ̀ tó pọ̀, very short one ni. Nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, èmi yìí kọ̀wé sí ìlú, ẹ má jẹ́ kí a máa yan ìmáàmù ní ilé sí ìdílé mọ́. Ẹ ṣe screening, ẹ kó àwọn ọgọ́rùn-ún àwọn onímọ̀ ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Ẹ jẹ́ ká ṣe screening, tá a bá ṣe screening, tá a bá bá lọ, tá a bá bá bọ̀, tá a bá bá lọ, tá a bá bá bọ̀. Wọ́n ní rárá, ṣé Alim ló takò mí àtàwọn jàmọ́ wọn. Bàbá Pàràkò yìí wà lórí ìjókòó, wọn lè jẹ́rìí ọ̀rọ̀ náà níjọ́ náà. Láwọn tó jọ wà lórí ìjókòó. Rárá, rárá, rárá o, ó ní bá ti ṣe ṣe ìdílé àti mo fi ṣe. Bá gbé tìdílé ni mo tún kọ ìwé, mo dẹ̀ tó sọ wọn pé all eyes are on you. Gbogbo àgbáyé náà mọ̀ wò pé ìlú wọn rí wa nílùú ẹlẹ́sìn, bóun náà ṣe fẹ́ ṣe nǹkan wọ̀nyí. Torí a ti bọ́ sí global world, a ti wà ní AI life. So gbogbo àwọn èèyàn fẹ́ mọ̀ wò ní ìsìn pé báwo làwọn Ògbómọ̀ṣọ́ ṣe ṣe ọ̀rọ̀ ẹ̀sìn wọn, Islam wọn. Mo sọ, ó wà written, ó wà written. Ẹni tó bá doubt mi kó béèrè, màá send PDF tí ó kà á. Ó wà written, written document ni. Ẹ mọ̀ tí ká ṣe nídìílé, ẹ jẹ́ kí tán ẹsẹ̀ wọn lọ sí kóòtù pé ká má ṣe ìmáàmù nídìílé. Ẹ lọ rí béèrè wò, gbogbo ẹni tó bá gbẹ́jọ́ rú rẹ̀ lọ kó béèrè wò pé ṣé mo ti sọrú ọ̀rọ̀ yìí síwájú tán ní kò lè ṣe é ṣe. Wọ́n ní ìdílé wọn fi máa ṣe. Ìdílé tán ni wọ́n fi máa ṣe náà ní nǹkan tó fa ìjà ẹ̀mí pẹ̀lú wọn. Wọ́n wá padà wá fẹ́ lọ sí ìdílé wọn, ẹ wá dé ìdílé wọn, ẹ wá jókòó lé ìdílé wọn, ẹ wá jókòó lé wọn mọ́lẹ̀, ẹ wá lọ rí mọ́yàn wá láti ìlú ibòmíì, ẹ wá ní òní kọ́ àmọ́ ṣe, ẹ wá takú àwọn ìdílé ẹ wá ń fìyà jẹ wọn, ẹ wá ní kí mi Zubairu Muhammad Taofeek ń dákẹ́. Tí gbogbo èèyàn bá lè dákẹ́, wàláhì mi ò ní dákẹ́. Ilé ọ̀rọ̀ sísọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Ìmísí tó bá mi sọ fún mi pé ilẹ̀ sísọ ọ̀rọ̀ rẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, o ò ní dákẹ́. Not until tán bá ṣe, tán bá tó. Àyá Kùránì ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó dìgbà tán bá gbé ààrẹ faláre, tán bá gbé ẹ̀bí fẹ́lẹ́bí. Á tún wá gbé nǹkan mi wò torí àwọn olè parí iṣẹ́ ilé ayé yìí. Àmọ́ ṣá mọ̀ padà náà ni. So omi ìta bá wá gbé wò, àmọ́ òkè bó la ṣe fẹ́ ṣe, ibo ló kù sí tá a fi rìn nínú ìrìnàjò fún ìgbésí ayé wa, tá a fi wá ìdàgbàsókè wá fún ìlú Ògbómọ̀ṣọ́. Ó jẹ́ gẹ́gẹ́ bó ti ṣe jẹ́. Èmi ò go against anybody tó máa fẹ́ fi hàn nígbà tí ọ̀rọ̀ ń lọ, àwọn náà bí ọ̀rọ̀ jáde. Kódà ẹni tó bá mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, mo kọ́kọ́ fẹ́ post kíní kan lánàá, mo decide láti pé kí n má post mọ́, mo ní wọ́n wà ní archive mi. Nígbà tí bàbá Alhaji Ibrahim tán fi dé láti Kano, tán fa tán ṣàlùwàlá, wọ́n ṣe fi Kùránì búra, tán bẹ̀rẹ̀ sí mọ́ sọ story. At that time they were defending Mahmood Ayílára. Nígbà wọn sọ pé Mahmood Ayílára, àwọn tó ń jàjà ń jàjà nínú ilé àwọn Ayílára, wọn ní tó yẹ káwọn support wọn ni pé torí wọn sọ pé Mahmood ni ẹ lọ rí mọ́ dá ìjà yẹn jà náà. Ní tó ṣẹlẹ̀ nìyẹn. Tẹ bá ní Mahmood nítòótọ́, àwọn Mahmood náà máa jẹ ìmáàmù nítòótọ́. Àwọn tẹ bá sọ pé Mahmood náà ní sáwọn yòókù kì í ṣàyílára ni, ẹ lọ rí mọ́ dá ìjà yẹn jà. That is the reason why tọrọ wọn fi rí bó ti ṣe rí yẹn. Kò sẹ́ni tó fẹ́ ṣetán láti support kálukú, lọ gang up against wọn. Pé nígbà tẹ́ ti lè pera yín ní Mahmood, ẹ lọ rí mọ́ bẹ́ẹ̀ ṣe gbára yín. But nígbà tó lọ́n fẹ́ gbàdúrà wa, àwọn ẹni Ọlọ́run wọ́n ṣàdúrà ni, wọ́n ṣe ni, wọ́n ṣe ni, wọ́n ṣe ni ní sàrà òní gbogbo ẹ̀. Ọlọ́run gbàdúrà, wọ́n lọ sórí orí wọn, wọ́n lọ rí ṣàdúrà fáwọn òkú wọn tó ti wàláhì tó ṣẹlẹ̀ ní àwọn lọ ṣàdúrà fáwọn òkú wọn bí táwọn bá gbé ti ṣẹ̀dá, Ọlọ́run bá kó ṣàforíjì fún wọn. Ọlọ́run ní kí unification yẹn kọ́ wa, ọ̀rọ̀ ara wọn yé wọn, àwọn wá bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀ lórúkọ ilé Ayílára. Ẹ bá wa gba ìmáàmù wá sílé Ayílára, tí ó bá ti ń sọ̀kalẹ̀ nínú Ayílára tán, àwa la mẹ́ni tá à ń fún, yóò bọ́ sọ́dọ̀ ẹni tó fẹ́ fún àwa láti screen tá à ń mú yẹn jáde. Ntóbi nìyẹn, nítorí kó jẹ́ kó lọ́ bó ti ṣe lọ́ nìyẹn. Kò sì lọ́, kò sí pọ́ lọ́, àwọn tó fẹ́ ṣàbúrú náà mú lọ nígbà náà. That is it. So nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi rí bó ti ṣe rí nìyẹn. So pé bóyá wọn ò sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀, mi ò ṣe kinní kan, wọ́n kàn dédé lightly, wọ́n kàn fẹ́ mọ́ sọ̀rọ̀. No, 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 no. A mọ̀ clarify ara wa. Ọ̀kan tí mo kàn tún rí lẹ́nu ọjọ́ 7 yìí kan kò bà mí nínú jẹ́ anyway. So because once you are looking for it, when you are seeing disappointment, you are the first disappointment to yourself, because once you believe in a human being, that is the first disappointment to the kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mọ́ ni, because human being are not reliable. Kankan rely lórí Ọlọ́run bá, kò sí nǹkan tó náà bó lè ṣe. A bá àgbàlagbà afá kan pàdé níjọ́ tá à ń ṣe, orúkọ rẹ̀ ti jẹ́ birthday fún bàbá wa Báṣọ̀run, tá à ń ṣe 70th birthday wọn. Àgbàlagbà afá kan wá tán náà fẹ́ bá a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Yunus Tọ́lé àti nípa ọ̀rọ̀ imamship rẹ̀. Bó ṣe gbẹ́nu bọ̀rọ̀ báyìí tó lóyún ẹ̀yà ará Ògbómọ̀ṣọ́, orí ọ̀rọ̀ Yunus ló gbé wa. Immediately tó gbẹ́nu bọ̀ náà ọ̀rọ̀ báyìí, níbẹ̀ yẹn ló gbariwo sọ, ariwo sọ, ó ti jù, ó ti jù, ó ti jù, ó ti jù, àwọn ògbọ́mọ, àwọn ògbọ́mọ. He was shocked níbi tán dúró sí, débi pé wọ́n fi tún fi kúnlẹ̀ fáwọn ará Ògbómọ̀ṣọ́. So I think I still have that memory pé he kneel down láti mú kúnlẹ̀, kì í ṣe pé tí pé wọ́n fi humble ìlú pé ẹ̀yin aráàlú, ẹ dákun, ẹ má bínú. No, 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 ọ̀rọ̀ ti jù. Nígbà tá a sì parí eléyìí, he personally has to call us lọ sí ẹ̀gbẹ́ kan láti pé bó ló ń jẹ́, bó ló ń jẹ́. Àwa sọ bó ṣe rí, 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 bó ṣe rí. A bẹ̀rẹ̀ sí mọ́ sọ, ẹ̀yin fún mi nọ́mbà yín, ẹ̀yin fún mi. I did not call him even for one day torí mi ò fẹ́ kí nìkan kó yẹ̀yẹ́ mi. I don't call people anyhow. Àṣà bá wọn sọ̀rọ̀. Àwọn ọmọ pé bọ́rọ̀ ti ṣe rí ni, kí lẹ̀ wọ́n á wò tó fi dìwò yìí. He was also advising us on what to do and what not to do, torí pé àwọn náà sì ń jẹ, wọ́n ń jẹ ní ara bàbá wa Báṣọ̀run lọ́wọ́ nígbà náà, nílé bàbá Báṣọ̀run. He said a lot of things and he advised on a lot of ways. Ó wá jẹ́ pé àwọn náà tó ẹsẹ̀ tó ń jáde ní ìsìn lójú gbogbo ayé náà, ẹsẹ̀ ń gbé microphone náà, ẹsẹ̀ tó wá fi ń bú ìlú náà, tó wá ẹsẹ̀ ń sọ pé àwọn kan ò ṣe dáa, ìmáàmù ṣe kíni, ìmáàmù ṣe kíni. No, it's your own life, you have your life to live. Àwọn náà fẹ́ trend torí mọ́ ṣe ní ìmọ̀ tó náà, Ọlọ́run dí wọn pamọ́ síbi tó dí wọn pamọ́ ni. Àwọn tó bá mọ̀ wọ́n bì kan mọ̀ wọ́n bì kan wọ̀ bó lè ṣe kọ́ ipá wọ̀ jáde bá a ṣe jáde tó yìí náà, tá a bá gbúrò ohùn lásán nípa àfa kan pé àfa kan wà níbí, àwa yìí máa lọ rí ṣe ziyara rẹ̀. Bá a ṣe ziyara nínú ilé wa náà, a ṣe ziyara ọkàn pẹ̀lú rẹ̀, a ó ṣe àdúrà fún, àdúrà náà yóò sì tó máa padà máa bá wa náà. Ń táwa kọ́ ni, ń táwa mọ̀ ní bá ti ṣe ń ṣe ìrìn àjò ìgbésí ayé wa nìyẹn. So wá jẹ́ pé àwọn náà tó ẹ̀sìn wa tó wá backslide náà, ẹ̀sìn wa sọ pé wọ́n celebrate ọdún kan, wọ́n sọ ọdún 2, wọ́n celebrate ọdún 3. La hawla wala quwwata illa billahi al-azim. Ẹ̀yin àáfàá tó mú ẹ̀rù Ọlọ́run bá bá mi látara yín pé ah, ṣe báyìí làwọn èèyàn lè jẹ́ láti pé ká máa ṣe. I'm not against you.
Enjoy yourself, but nǹkan tí mo kàn mọ̀ ní pé ẹ má fi Ògbómọ̀ṣọ́, ẹ má fi takite, torí àṣírí ọ̀pọ̀lọpọ̀ nínú yín yẹn ti tú wípé àwọn mọ́sálásí ńlá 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 gbogbo ìlú pátápátá lẹ fẹ́ lọ rí mọ́ gbà. Ní tí ò lè fún yín lágbára láti mọ̀ ṣe gbogbo àwọn rọ́ọ̀tì bí ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn rọ́ọ̀tì bí yẹn ń lọ pé àwọn tó ń kírun ń bẹ̀ nínú kọjá Kọ́dìríyà tàbí kẹ́ bá wọn kọjá Tìjàníyà. So ẹ lè ní introduce nǹkan kan tí ó jẹ́ tuntun fún wọn tí ó pa wọn fẹ́ gbà, wọn ò lè gbà. Ní tí ò fi jẹ́ kẹ́ lè rí ìgbà látara àwọn rọ́ọ̀tì bí kálẹ̀ káàkiri nù. Táwọn gan bá ti aládùúgbò gan tó bá ti pẹ́ bá ti ń jókòó, tó bá ti ń pọ̀jù sọ́n pé bá wọn pa àfa Sàlìmọ́nù kọ́ mọ̀ bọ̀, àbí ẹ bá pe àfa Sàlíù kọ́ mọ̀ bọ̀, ẹ bá pe àfa Sàkíwé pé kọ́ mọ̀ bọ̀, ọ̀rọ̀ tó fẹ́ mọ̀ sọ yìí kò yé wa, ohun tó fẹ́ mọ̀ ṣe kò yé wa, lẹ́sẹ̀kẹsẹ̀ nkálukú ti bẹ̀rẹ̀ ní ti pè, they will call them to order. Unlike the Central Mosque, gbogbo àwọn Central Mosque yẹn náà fẹ́ mọ̀ ìgbà kálẹ̀ káàkiri láti pé wọ́n fi dá wàhálà sílẹ̀. Ẹ dákun tó lọ́ọ́ yẹn, jẹ́ ká wà very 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 watchful, ká dẹ̀ mọ̀ watch out, ká dẹ̀ wà very careful. When you walk, check your back, check your side, check your other side and look forward to what you are doing. By the grace of Almighty Allah, Ọlọ́run bá yọ wà pẹ̀lú gbogbo àwọn nǹkan tá à ń bá ń ṣe. So kì í ṣe pé bóyá dédé jáde pé a fẹ́ dààmú ẹnìkankan, àdààmú kankan bẹ́ẹ̀ ni a ò dààmú ìlú. Àwọn tí wọ́n ń ba ìlú jẹ́ ní nǹkan ń bá, tí ì bá ṣe pé nǹkan bá ń bá wọn, ìlú bá ń gbìyànjú àti ìbàlújẹ́. Ẹ dákun torí Ọlọ́run, kí la bá débi pé à ń gbéra wa, à ń fọlọ́pàá gbéra wa torí imamships náà? Kí la bá dé pé à ń pò yìí kóòtù kálẹ̀ káàkiri? Ẹ mọ̀ ṣe kíni, á ṣe kíni, ẹgbẹ́ àyà Kùránì àtàdís kalẹ̀ tó ní kẹ́ fi ṣe kíni, ẹ sì mọ̀ ṣe, ẹ sì jọ mọ̀ sọ láàrin ara wa. Ó yẹ ká lè ṣe gbogbo eléyìí, wọn ò lè ṣe gbogbo eléyìí. Àwọn asọ̀pá gidi kan ọ̀dà náà dandan gan, a gbọ́dọ̀ gba mọ́ṣáláṣí kú dandan dan, wọ́n gbọ́dọ̀ gbé ìmáàmù kú níbi kan. Why? Ìmáàmù yìí òun ni òun kọ́ àǹtorí à ń kú lọ nílùú, àwọn ń dá wàhálà alẹ́ àgbà. Àwọn ọ̀dàlúrú, àwọn ọ̀dàlúrú, àwọn ọ̀dàlúrú. Ẹ bá lẹ́ dàlúrú, ara ìdàlúrú náà ló bá àwọn ẹni tó lọ sínú ilé bàbá títí wá ní ìsìtọ́ lọ́ọ́ rẹ̀ túlù ilé wa báyìí. Àbí àìdàlúrú kò lè dàrú o, torí mi ò rí wọn pé wọ́n ṣe nǹkan kan. Gbogbo àwọn tó ṣe nǹkan lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti kó nínú ọkàn mi. Mo fọwọ́ ọ̀tún bá wọn wí, mo fòsì bára wọn. Àwọn lè rí ọkàn bá wọn láti pé kan lè súnmọ́ mi. Tán bá súnmọ́ mi, they are welcome. Tán bá súnmọ́ mi, àyà lálálálá, torí ogun tèmi pẹ̀lú wọn kan tó bí wọn, ogun tí mo ti ń jà kan tó bí ọ̀pọ̀lọpọ̀ nínú wọn sì ń bẹ́ ńlẹ̀ dì sìn tí mo jà lórí tiwọn gan náà. So kò jẹ́ tuntun. So ẹni tó bá ṣe pẹ̀lú mi, wọ́n lè falilahi alhamd, máa kó mọ́ra. Èmi, my doors are always open. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣẹ̀mí tó yẹ pé ibi tó gbé ti ṣẹ̀mí tán báyìí, ó tó nǹkan tá à ní kíra àwọn tó yẹ pé the second day is going to be the next time I'm going to do is to embrace you. Kí ló fà á? Tó yẹ pé mo mọ̀ pé ilé ayé yìí àfọwọ́bà fi sílẹ̀ ni, níta bá jọ ṣe láàrin ara wa nìkan ní ó dùn jù. So ìyókù yóò mọ̀ jẹ́ nǹkan ìtàn lọ́la. So àwọn ọ̀dàlúrú wọn, ọ̀dàlúrú wọn, wọ́n ń tú ìdílé onílé kálẹ̀ káàkiri, wọ́n ń ba ẹbí ẹlẹ́bí jẹ́ kálẹ̀ káàkiri, wọ́n ń celebrate ẹ̀. So ti lọ record ẹ̀, so record ẹ̀ dáadáa. Sí wọ́n sọ̀rọ̀, sí ọ̀rọ̀ ta ní kan sọ, sí wọ́n sọ àbí wọ́n sọ? Àwọn tẹ́jọ́ lọ náà padà jábọ̀ fún àtẹ́ ń pè wá tó ń sọ fún wọn. Àwọn tẹ́jọ́ wọnú ilé, tẹ́jọ́ náà pé sọ ti rí bí record àbó ti record, mo ti record ẹ̀, sọ wọ́n ti sọ bó ṣe fẹ́ kàn sọ ẹ̀hẹ́n, ìgbà wo lọ fẹ́ gbé sínú kíní? Imagine that, somebody's family, ìdílé kan nìyẹn. Fún pẹ̀tẹ̀ ní àníyàn pé kẹ́ ẹ lọ rí túnú ilé ẹni onílé káyọ̀ lásán, Ọlọ́run bò ní foríjì yín. Wàláì, Ọlọ́run bò yẹ̀yẹ́ yín, Ọlọ́run bá yóò bá tiyín jẹ́. Tó bá ṣe ni o, tó bá ṣe, ìwọ ni mò ń bá wí. Tó bá ṣe, ìwọ ni mò ń bá wí o. Tó bá ṣe, kò sọ́wọ́ ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé ó bá ṣe, bó bá jẹ́ pé ọlọ́lá ni ẹ, wàá fi ọlá pìtàn ni. Tó bá jẹ́ pé olówó ni ẹ, wàá pìtàn rẹ̀ pé mo ti lówó rí. Tó bá jẹ́ pé mò ń sì ń sáré pé kí n dèèyàn ni, ò ní padà dèèyàn ọ̀hún. Ó mọ̀ jẹ̀ká báyìí ni lójú àwọn ọmọ rẹ̀ pé ewu ó kàn máa ṣe wáàzì akọ fáwọn ọmọ. Ẹ̀yin ọmọ o, ẹ mọ́ tó kún ẹbí o. Ẹ̀yin ọmọ o, ẹ mọ́ tó kún ẹbí o. Ẹ̀yin ọmọ o, ẹ mọ́ tó kún ẹbí. Lókùtọ́ ọmọ sọ, lókùtọ́ ọmọ sọ. So wàá wá máa wò pé ṣé ẹ̀yìn tó fẹ́ fílẹ̀ sẹ́yìn dà? Nígbà tí wọ́n bá ti bá wájú jẹ́ nígbà kan, ẹ̀yìn ń kọ́, yóò máa jẹ́ bànújẹ́ fún yẹn nígbà tí wọ́n bá lọ. Instead tí wọ́n fi máa smile kó n fẹ́ lọ rí pàdé Ọlọ́run ọba rẹ̀, yóò máa fi bànújẹ́ lọ nínú ọkàn rẹ̀. Kọ́lọ́run mọ̀ ṣe tiwa bẹ́ẹ̀. Ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Èyí ni láti sọ fún yín pé àwọn tán máa ń pè mí ní pé àwọn ṣetán láti pa mí, ìsì gbọ́dọ̀ jáde, ìgbọ́dọ̀ ṣe kínní, ìgbọ́dọ̀ ṣe kínní. Gẹ́gẹ́ bí nǹkan tí mo wí fún yín, mo ti fi ọ̀pọ̀lọpọ̀ wọn fi ẹjọ́ wọn sùn, but mi ò ní time fún wọn. But mo kàn fẹ́ pé kí n fún yín láwọn nọ́mbà yìí ni. Màá mọ mú wálé ọ̀kọ̀ọ̀kan ní méjì méjì, mo bá ṣe ń pè mí sí. Àwọn voice note tí wọ́n wà nílẹ̀, àwọn ọlọ́pàá dẹ̀ di request fún. Wàláì tàláì, mo fọlọ́run bá búra fún yín. Gbogbo má ṣe fojú mi rí, ó ti mú mi ní ọ̀rẹ́ láàrin àwọn ọlọ́pàá yẹn dáadáa. So wọ́n ti request fáwọn nọ́mbà yẹn. Ṣé mo ṣe tán? Mi ì sọ fún wọn pé mi ò ní ṣẹjọ́. Anytime tó bá ṣe kí n kàn trigger wọn ni, But ní tèmi kàn ṣe ni pé mò ń dúró de pé tí wọ́n bá ti kó sí páńpẹ́ ẹnìkan, màá kàn mọ́ fún wọn ní gbogbo àwọn voice note yẹn, sọ pé àwọn fẹ́ máa deal pẹ̀lú mi. Ẹni tí mò ń wí yìí, nọ́mbà yẹn lórí Truecaller tí ń gbé wá fún mi ní Táyé Ilé Alágúnmu ní ń gbé jáde fún mi ní Truecaller. Ó ń gbé Táyé Ilé Alágúnmu ló ń gbé wá fún mi. Tó bá jẹ́ pé òun náà ní, fine. Tí ì bá sóun náà ní, Truecaller will be able to say it. Mo lè screenshot ẹ̀ náà kí n post ẹ̀ sórí Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum platform yẹn àtàwọn platform míì tí mo mọ̀, torí gbogbo orúkọ yìí ní ìsìn mo ti sọ fún yín pé pẹ̀lú ògo Ọlọ́run máa post ẹ̀ sínú àwọn platforms tó kù láti pé kán lè bá mọ̀ wọ́n. Nọ́mbà tí ó máa ń pè mí gbogbo ìgbà torútorú òun nìyí ní 08032627130. Òun ní máa ń pè mí gbogbo ìgbà tí fi máa ń lérí wípé òun gbẹ̀mí mi. Kódà tí wọ́n bá jáde, tí wọ́n bá bí mi dáa kí n jáde, àwọn ń retí mi lóde pé àwọn ó deal pẹ̀lú mi lórí ọ̀rọ̀ bàbá imam. Tó bá lè sọ bẹ́ẹ̀, wíṣ pé ó ti gbowó iṣẹ́ nìyẹn, wọ́n sì ti rán níṣẹ́. Nọ́mbà tí mo pè jáde yẹn, n tí ń gbé jáde lórí rẹ̀ ní Táyé Ilé Alágúnmu. So nínú àwọn ìbéèrè tí wọ́n ní kémi náà kí n béèrè káàkiri, ẹ dákun, ẹ̀yin tẹ́ bá tún ní more information nípa rẹ̀, mo fẹ́ kẹ́ send ẹ̀ sí mi tó kodoro léyìí tó ṣe confirmed. Bẹ́ẹ̀ máa ti ń send ẹ̀ sí mi, pẹ̀lú ògo Ọlọ́run máa send ẹ̀ sáwọn tí wọ́n need information nípa rẹ̀, torí pé àwọn kan ti kọ́kọ́ fún mi ní information nípa rẹ̀ wípé ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ bàbá tó bí, wípé bàbá ẹ̀ ń ló fi orógùn tó fi lu ìyá rẹ̀ pa. So bàbá rẹ̀ lọ sẹ́wọ̀n, ọjọ́ kẹta tí bàbá rẹ̀ ti ẹ̀wọ̀n dé ni bàbá rẹ̀ kú. Òun gan náà, evidence wà, ẹnìkan tó send àwọn kìíní fọ́tò yẹn sí mi wípé ó ti jalè ẹran rí, lẹ́gbẹ̀ẹ́ ẹran kọ lọ́rùn báyìí ní àgọ́ ọlọ́pàá. So òun náà ti fi ẹ̀wọ̀n, ó ti fi gbára rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Sọ ẹ̀sìn mọ̀ pé nígbà tó yẹ pé ẹni tó ti lọ sẹ́wọ̀n rí yóò ti kọ́ ẹ̀kọ́ alẹ́ attack, àwọn olè attack. So wọ́n dẹ̀ tó ti rent ẹ̀ tó yẹ pé ó ti di àwọn cargo guys, àwọn tó máa bá àwọn alálàájì gbẹ́rù, tó máa ṣe gbogbo ẹ̀. Ó ti lọ rí ṣiṣẹ́ eléyìí náà, wọ́n ti dé. So ìyún gan náà ó ń gùn lórí tí ń ṣe. So ó wá fi lọ́kàn balẹ̀ pé kò sí tóun ṣe ju pé tàbá rẹ̀ táwọn bá fẹ́ yanjú rẹ̀, àwọn fẹ́ ṣe kinní kan, àwọn ṣe. Wọ́n lọ rí ṣe investigation lórí mi dé wọ́n fi bá débi wọ́n fi bá dọ́dọ̀ childhood friend mi tó kéré yẹn pè mí. Mo ní lẹ́yìn náà in record tí mo gbé kalẹ̀. A jọ sọ̀rọ̀ for more than 45 minutes pẹ̀lú yẹn ipa àjọṣe nígbà kékeré. Ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú kínní, mo fẹ́ kó jáwọ́ nínú rẹ̀, but wọ́n ti sọ fún wọn náà pé látìgbà tá a ti wà ní kékeré, Muhammad Taofik kò kí ń gba gbẹ̀rẹ́, kò kí ń gba kán rẹ̀yàn jẹ. So gẹ́gẹ́ bí bàbá mi náà ti ṣe wí ni wípé adẹ́tẹ̀ fìlà rẹ̀ sọnù lọ̀rọ̀ mi. Ó lóun ò rí torí pé ẹni tó bá mọ̀ òun kò jẹ́ mú un. So bí bàbá mi ṣe sọ fún yín báyìí tán sọ báyìí tán pé àwọn lágídí ọ̀rọ̀, àwọn ọmọ takú sí nǹkan lọ́rùn tó bá pé lórí òdodo àwọn ò kí ń gbẹ́sẹ̀ kúrò. Mo já fún wọn jẹ ni, the same thing ni mi. So lónìí tẹ́nìkan bá débẹ̀ tó bá lóun fẹ́ ba nǹkan jẹ́ lórí pé torí nǹkan tó wà nílẹ̀, the man is age, you can do and undo. Àwọn tó kàn jẹ́ àwọn ọ̀dọ́ tó wà lára wọn ìmọ̀ nǹkan kanu wọn pé wọ́n fẹ́ wọn kọ̀, wọ́n ti kọ scripts kalẹ̀. Àwọn èèyàn dẹ̀ wọ́n bá wọn ka scripts yẹn. Kí ló fẹ́ mọ wí nìsín? Ah, àtàwọn kìíní wọn sọ pé glutons ni, pé elébi ni wọ́n, ní pé kò sí ní tó lè ṣe wọn, kódà wọ́n lè ta ẹbí wọn. So èèlù náà fẹ́ fún wọn, wọ́n ti ta ẹbí already. Ẹ má jẹ́ kí n purọ́ tẹ̀yìn jẹ́, wọn tí ì rówó gbà, wọn sì ní rówó yẹn gbà. Wàláhì wọn kò lè ṣeé ṣe torí pé èmi tán torí mi fẹ́ fi gbowó, wọn lè rówó yẹn gbà. So láti pé kán pé àwọn fẹ́ da níbẹ̀ yẹn, wọn ò dá. Ẹ ò dá nìyẹn. Tó wá pé bá dá ni láàárín mi pẹ̀lú yín, àjọ ní ọ̀rọ̀. Bọ̀dẹ̀ ẹja ṣe báyìí, bọ̀dẹ̀ mọ̀jà jọ sí àtijọ́ sọ̀rọ̀. Àwọn náà sọ pé bọ̀dá àṣẹ tí mo bí ṣe ń lọ ní ìsìn pẹ̀lú gọ́ọ̀lọ́ gbogbo ara, gbogbo tẹ̀mítẹ̀mí taratara àti kódà ti sọ fún bàbá ní ìsìn yín la wà. Gbogbo níta bá fẹ́ mọ̀ sí ní ìsìn, àwọn yìí náà sọ pé ẹ mọ̀ yorùkọ rẹ̀ kó ẹ mọ̀ pé níta mọ̀ pé mi. Tó bá tẹ̀ pé wọ́n tẹ̀ fẹ́ wù ọmọ ọkọ ni wọ́n bú bàbá yín, ẹni tó bú bàbá yín tó fi wá sínú ilé ọ̀dọ̀ yín, ẹ ò kúkú yẹ̀yẹ́ rẹ̀ pé ìwọ ni wọ́n bú bàbá wa tó ń tún gbé bàbá wa sórí, tó ń tún gbé bàbá wa sórí kíní kálẹ̀ káàkiri. Ìjọmọ ọkọ wọ̀dà, ìjọmọ ọkọ dà, ìjọmọ ọkọ dà nínú wa. It can take me one one, that is 360 days láti máa fi ṣe fídíò lójoojúmọ́ lẹ́yìn lórí. You can't stop me because I'm going to say the truth. Mo bá lè sọ dáadáa nípa ẹnìkan àti tí ń ṣẹlẹ̀ níta tí ń jódodo, ẹ wá ní kí n mọ̀ sọ níbi kí n wá mọ̀ sọ lórí kíni. Àwọn tó lówó gan wọ́n stop mi tìka tó ẹgbẹ́ yìí tẹ́ẹ̀sì tó lọ rí tọrọ nǹkan tẹ́ fẹ́ jẹ lọ́wọ́ àwọn èèyàn. Àwọn tó lówó gan wọ́n stop mi tì ká tó ẹgbẹ́ yìí tó ẹgbẹ́ yìí nǹkan tó lọ rí tọrọ lọ́wọ́ àwọn olówó ní pé ẹ ń wá nǹkan tẹ́ fẹ́ jẹ lábẹ́ wọn ní mi wá nílé sọ̀rọ̀. A wà pẹ̀lú yín o, aṣekínní aṣekínní. Ah, I still have the voice note Táǹjọ́ sọ̀rọ̀, táǹjọ́ nírapò, táǹjọ́ ṣe kínní, including my own dad, nínú voice note táǹjọ́ ṣe pẹ̀lú wọn pé à lágbájá lẹ́yìn rẹ̀ ta lọ, lẹ́yìn mi ta lọ́kàn mo ló kọ̀ọ̀kan lágbájá, lẹ́yìn lágbájá kọ́ ó kò èmi, lẹ́yìn lágbájá ó kù kíní ó kù. Dákun, gbogbo tó ń ṣe yìí, orí tó bá dé, mọ́ gbàgbé lágbájá, mọ́ gbàgbé sàmọ́dù. Wọn táǹjọ́ sọ pẹ̀lú wọn ń pàdé mi, táǹjọ́ kírun mú láwọn ẹlẹ́rìí lórí rẹ̀. Ah, wàláì, ibi tó àti bọ́rọ̀ dé nìsín, ẹ̀yin làwọn àmọ́ wáyé ìpadà wá lórí gbé ọ̀tá mi wá sínú ilé. Who say you are not my enemy? Gbàgbé ẹ̀, kò sí tẹ́lẹ̀ fífọ́ tẹ́lẹ̀ fi mọ́. You can share the alhamdulillahi. Ọlọ́run jẹ́rìí sọ̀rọ̀ mi, mo ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́, Ọlọ́run nìkan múná dé. So I'm just saying what I'm saying now pé pẹ̀lú ògo Ọlọ́run nínú lọ́la ọlá Ọlọ́run lọ́la Ànábì, I maintain my name as Zubair Muhammad Taofik because I am Zubair Muhammad Taofik and nothing is changing it. The whole world know Zubair Muhammad Taofik as Zubair Muhammad Taofik, and the whole world knows me as Lọ́baníkà pélé tán ti bí mi yẹn, and nothing is shaking it. It still remains like that. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ mi, gbogbo yín tẹ́ ń pè mí, pàtàkì jùlọ bàbá wa rẹ̀ mùsùlùmí, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, Ọlọ́run bá kò ní bá mi bá nǹkan yẹn jẹ́. Bẹ́ẹ̀ náà ni bàbá Báṣọ̀run was very very sympathetic to me lórí àwọn kan tó kẹ́ kí ló kí ló kí leléyìí. Wàláhì, tán bá mi sọ̀rọ̀, mo really appreciate yín o. Ọlọ́run ọba nìkan ní ó bá mi dúpẹ́ fún yín. Àwọn words of encouragement ẹ fún mi, wàláhì tàláhì, I still maintain it. Orí òdodo ni mo gbẹ́sẹ̀ lé, mo sì ní gbẹ́sẹ̀ kúrò níbẹ̀. Gbogbo ẹ̀yin náà tẹ́ tún wà ní láti ìlú òkèèrè tẹ́ ń pè mí, ọ̀pọ̀lọpọ̀ pè mí láti ìlú òkèèrè báyìí báyìí. Ẹnìkan tiẹ̀ mú illustration kan wá, olóhùn kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́, ipò ọmọ Àkúrẹ́ lòun, but nǹkan nílùú òyìnbó lọ́wọ́ ní, but nǹkan tó múnú bí òun tó ń fi sọ̀rọ̀ báyìí ni pé nígbà tó ń follow kíni, tó ń follow rẹ̀, tó ń follow rẹ̀, tó ń follow rẹ̀, tó ń follow rẹ̀, kí ni òun á pa discover pé it's more or less like pé wọ́n gbé owó fún yẹn pé lágbájá lọ rí ra àgbò tá a fi ṣe léyà wa. Nígbà tán fún lówó àgbò, ó wá lọ rí ra òbúkọ wa, òbúkọ nǹkan tó wá jọmọ kékeré. Àárọ̀ ọjọ́ ọdún wọn lọ rí gbé pamọ́, wọ́n ṣe tán tán fẹ́ du wọn ní kọ́ lọ gbẹ́ran wọn lọ rí gbé òbúkọ tí ọ̀gá tó nǹkan wọn lọ rí gbé pé náà fẹ́ du. Kí ló dé? Ó ní òun rí pé tó lè fit wọn nìyẹn ló kàn ṣe wá. Òkè owó òbúkọ kò sí ń bẹ, òbúkọ ńkọ́ kò sí ń bẹ, ẹ owó àgbò kò sí, àgbò náà ńkọ́ kò sí, òbúkọ ló fẹ́ gbé kalẹ̀. How do you think that will work? It will not work. Ordinary illustration oríṣiríṣiríṣi ló wà ní tó ti show wípé Yunusa is not part of us in Ogbomoso land, and he is going to leave. He is seriously going to leave because everything in them is deceitful. Gbogbo àwọn tẹ́yẹ tán kún wọn lẹ́gbẹ̀ẹ́ tán ṣe kí ni, gbogbo àwọn tán balẹ̀ jẹ́, tán ba ẹ̀sìn jẹ́ ni ọlọ́ngbọ́n. Gbogbo àwọn tó wá látòdì tẹ́yẹ tó ń ṣe ni ojú òtí wọn, àyà kò wọn láti mọ̀ wò pé irú àwọn tán wá yẹn gan náà tó yẹ pé wọ́n jọ ń ṣe pẹ̀lú Báṣọ̀run, wọ́n jọ ń ṣe pẹ̀lú ààrẹ mùsùlùmí, wọ́n jọ ń ṣe pẹ̀lú pé wọ́n pé gbogbo àwọn tẹ́yẹ káwọn jọ ń ṣe tó yẹ pé àwọn sàwáwò àwọn táwọn ṣe, gbogbo àwọn yẹn ni wọ́n sí ń bẹ̀ yìí. Gbogbo àwọn tá à ń jọ ń ṣe yìí náà, tá à ń jọ ń sọ láàbọ̀, tá à ń jọ ń bára bọ̀ for numbers of years ní gbogbo irú àwọn yẹn náà, gbogbo àwọn tó ń bára wọn bọ̀ láti numbers of years, àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó yẹ pé àwọn tiẹ̀ nídìí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò nídìí number of years náà ń ṣe because they live by lies, deceit, and they live by deceit. Wọ́n ti gba owó kálẹ̀ káàkiri pé àwọn kọ́ mọ́sálásí, wọ́n ti gbó káàkiri lórí pé àwọn fáwọn èèyàn ní scholarship, wọ́n ti ṣe gbogbo rẹ̀ káàkiri internationally, tó ti gbowó kalẹ̀ tó ti wọnú tó fi ń ṣayé. Kò sí ilẹ̀ dípò university, kò sí ilẹ̀ dípò hospital, wọ́n dẹ̀ fi ń ṣe bẹ́ẹ̀. So àwọn sì ti mọ̀ wípé táwọn bá ti lọ síbi gathering, wọ́n kàn mute nǹkan tó bá ti wà lẹ́yìn ni Arabic lókùn tó ń fi send kìíní ẹ̀ wípé tọ̀ òde táwọn lọ ní ìsìn àdúrà àwọn tẹ̀rí iná, àwọn tẹ́bi ń pa ni, àwọn tí yà ń jẹ ni, gbogbo nǹkan tẹ́ ń fún wa ibi tá à ń ná sí náà nìyẹn. That is the essence of ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ tó ń ṣe kálẹ̀ káàkiri náà, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀ tó ń ṣe kálẹ̀ káàkiri. Àmọ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí tú àṣírí yín, Ọlọ́run ti sì ń tú àṣírí yín, kò ní yé tú àṣírí yín. Ìlú ilẹ̀ Yorùbá pẹ̀lú ògo Ọlọ́run odidi tó wọ́ Ọlọ́run tó ṣe náà ni ó ṣe wà. Ọ̀rọ̀ ara wa, Ọlọ́run yóò fi yéra wa. Àwọn tán fẹ́ mú ìjà ẹ̀sìn, tán fẹ́ gbé wọ̀lú láti pé kán fi dá wàhálà lẹ̀ fún wa nílùú, Ọlọ́run jù wọn lọ, yóò sì fi bó ṣe jù wọn lọ, yóò tún fi hàn gbogbo wọn. Ọlọ́run nínú ọlá rẹ̀ títí ń ṣe ọlá rẹ̀ tí kò kúrò níbẹ̀, yóò fi hàn gbogbo wa wípé gbogbo ọ̀nà pátápátá ló ń fi jù wọn lọ. So Ọlọ́run o, àfọlá bó ṣe ń jẹ́ òun, bó ṣe jẹ́ pé òun náà ni, a sì fọlá ààyè rẹ̀, ibi tó wà, orí ìtẹ́ rẹ̀, àfi bẹ́ẹ̀ gbogbo tí máa ń jẹ́ òdodo láìpẹ́ láì jìnnà, kọ́lọ́run bá kó fi hàn. Gbogbo ẹni tó bá wà lórí àbòsí láìpẹ́ láì jìnnà, kọ́lọ́run bá kó mọ́sá ètò àṣírí rẹ̀. Ọ̀làlá haúlá wàlá quwwata illa billahi azim. Àlàáfíà fún gbogbo wa sá.